Dad again. Temilade, your dad again. I think you need a replacement for me in this house. Getting out.
Irọ́ ló pa. Ibikíbi tó bá lọ, àjọ lọ ni.
Prince Gbajúmọ̀ Craig. Ó láti so ewé àgbèjẹmọ́wọ́. Ah, mi ní láì kó treat ọmọ tèmi anyhow, torí mi ò ní tolerate ẹ̀. Bẹ́ẹ̀ ni, ojú kan ẹ̀pà, ojú kan èrèrè. Ṣé o mọ̀ pé she's all I have?
Sir, I am very sorry, sir. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò rí bó ṣe ro ẹjọ́ yẹn. Ó ṣe wọn kan ni mo dẹ̀ wọ́n ẹ̀.
Ọmọ tèmi ṣe nǹkan, ìwọ wọ̀n ẹ̀, ìwọ ń wọ̀n ọmọ tèmi. Who are you? Mo chief Mrs. Ọgbọ́n tọmọ ewì.
Chief, ẹ jẹ́ kí a take it easy.